Gba ọpẹ́ mi tí mo mú wá fún ọ láti inú ọkàn mi wá, bàbá rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹjọ. Èyí ni ọjọ́ kejì nínú ìyẹn ọjọ́ méjì èyí tó parí oṣù yìí. Mo dá gbogbo ògo padà fún ọ pé agbára rẹ ni, títóbi rẹ ni láti lè rí àwọn ọjọ́ wọ̀nyí. Gbọ́ ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ayérayé bàbá, gba ọpẹ́ àti ìyìn. Atóbijù, gba ọpẹ́ àti ìyìn. Oore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára rẹ nínú ayé mi. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn àní oṣù kẹjọ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Èyí tó dé àní ọjọ́ kejì nínú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù. Olúwa, agbára rẹ ni, títóbi rẹ ni àní tó fi mú mi rí àwọn ọjọ́ wọ̀nyí. Àní agbára rẹ ni, títóbi rẹ ni tí mo fi jẹ́ ọ̀kan lára àwọn alààyè tó lè yìn ọ́, tó lè gbórúkọ rẹ ga. Gbogbo ìrìn àjò oṣù kẹjọ, ọjọ́ kọ̀ọ̀kan nínú rẹ̀, agbára rẹ mọ̀ ni àní tí mo fi rí àyè tí mo fi ṣe rere nínú rẹ̀. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Èmi ṣe ọ̀dọ̀ ọba àwọn ọba, ẹ̀rù jẹjẹ àmú ẹ̀ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Oore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Kí lèmi bá fi sọ rere àní bí gbogbo orí mi bá ti jẹ́ kí akáwọn pọ̀jọ kò mọ̀tò láti fi yìn ọ́. Ìwọ ọba tó dá mi sí, ìwọ ọba tó kà mí, ìwọ ọba tó dá mi láre, ìwọ ọba tó ṣe mí lógo, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo. Ìwọ ọba tó ń ṣe ọ̀nà mi ní rere ní gbogbo ìgbà, ìwọ ọba tó bùkún ayé mi ní gbogbo ọ̀nà, ìwọ ọba tó mú ayọ̀ mi kán lábẹ́ àkóso bó ti wù kó, ọba tó fi mí sílẹ̀ ní lábẹ́ bó ti wù kí ìjì àti ìdààmú àti forúkọ pọ̀ tó. Ògo, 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 ìyìn ní forúkọ rẹ fún títóbi àtagbára rẹ, fún àṣẹ àti títóbi rẹ, àní fún ìdẹ́mi mímọ́ rẹ tí wọ́n tún sọ̀kà ní àkọ́tún láti fi dára rere nínú ayé mi nípasẹ̀ ìyìn ọjọ́ tuntun ní owó àti iṣẹ́ ọjọ́ kẹjọ gbẹ̀yìn àì nínú oṣù kẹjọ. Ògo ní forúkọ rẹ, bàbá mi mọ́ ológo jọ mọ́ sọ pé ṣe ìwọ bá tó ti sọ gbogbo ti sọ wọn gbogbo ayé mi di ọ̀pọ̀lọpọ̀ fún mi nípa agbára àti àṣẹ rẹ. Ìwọ bá tó ti fi ẹ̀rí sípẹ́ èmi dára ire ayọ̀ tó ga tó lógo tó bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn títí ayé lèmi ọmọ yọ̀ tí mo gbọ́ orúkọ rẹ ga. Ó ṣe, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé ìhìnrere ti Jòhánù, orí ìkẹsàn-án, a kà ẹsẹ̀ kẹta àti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ kẹta. Ìhìnrere ti Jòhánù, orí 9, a kà ẹsẹ̀ 1 dé 3 rẹ̀. Bí ó sì ti ń kọjá lọ, ó rí ọkùnrin kan tí ó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè wípé, "Olùkọ́ni, ta ni dẹ́ṣẹ̀, ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀ tí a fi bí i ní afọ́jú?" Jésù dáhùn pé, kì í ṣe nítorí tí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Èmi ń yọ̀, èmi ń jó, mò ń yìn ọ́, mò ń gbé ọ ga, Ọlọ́run ààbò mi, ìrànlọ́wọ́ mi lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Èyí ni orí ọ̀rọ̀ wa fún àwọn ọjọ́ méjì tí ó parí oṣù. Gbọ́ ohun tí ẹsẹ̀ Bíbélì yìí sọ fún wa. Jésù ń kọjá lọ nínú iṣẹ́ ìrere rẹ̀ káàkiri. Ó wá ṣalábàápàdé ọkùnrin kan, a kọ wípé kí ni ó a bí ní afọ́jú yẹn pé láti inú ìyá rẹ̀ wá lòun ti fọ́jú tiẹ̀. Kò fi kankan mọ́ tí jẹ́ ní tá à ń pè ní pé èèyàn ríran bó ti wù kó kéré mọ́ tó. Ètò túmọ̀ sí pé eléyìí títí ẹ̀ kì í ṣe àìsàn bíi tàwọn kan ti wá jẹ́ pé sọ àìsàn lọ́fà tí mo fi di ẹni tí mo fi di ẹni tó ríran mọ́, àbí tí wọ́n fi di ẹni tí ò ríran mọ́, tí wọ́n fi di ẹni tí kò lójú mọ́. Ṣùgbọ́n eléyìí a sọ wípé kí ni òun tiẹ̀ láti inú oyún wá lòun ti fọ́jú, ìyẹn pé a sì bí ní afọ́jú. Nígbà tí wọ́n ṣalábàápàdé rẹ̀, kí lóhun tó ṣẹlẹ̀? Àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n rí nígbà tí wọ́n sọ̀rọ̀ ìtàn rẹ̀, wọ́n bi Jésù léèrè pé ta ló ṣẹ̀ nínú òun àti àwọn òbí rẹ̀ tí wọ́n fi bí ní afọ́jú? Gbọ́ ìdáhùn Jésù Kristi. Ó ní òun gangan ẹni tí ó fọ́ lójú yẹn kò ṣẹ̀, àwọn òbí rẹ̀ gangan pàápàá kò ṣẹ̀, ìyẹn pé kò sẹ́ni kankan tó ṣẹ̀ nínú wọn tá a fi bí láfọ́jú, ṣùgbọ́n nítorí pé a fẹ́ fi títóbi Ọlọ́run, ògo Ọlọ́run hàn nípasẹ̀ rẹ̀ ni. Wá gbọ́ ohun tí mo fẹ́ tọ́lọ́run fẹ́ ká dìmú nípasẹ̀ arákùnrin yìí. Ó ní pé ọkùnrin bí a sì bí ní afọ́jú, ìyẹn pé bó ṣe fọ́jú láti inú ìyá rẹ̀ wá tó, tí àwọn òbí sa gbogbo ipá àti agbára wọn láti pé kó lè ríra láti kí àyípa tí wọ́n ti bí títí tó fi dàgbà, Tí wọn ò rọ́nà kankan, tí wọn ò rọ́nà àbáyọ sí ọ̀rọ̀ rẹ̀. Òun náà nígbà tóun náà tún pọ́njú, tóun náà tún gbọ́njú, òun náà tún sa gbogbo pàtàgbára rẹ̀ pé bóyá ọ̀nà àbáyọ wà, ṣùgbọ́n ọ̀nà àbáyọ kò sí. So ó wá di ẹni tí wọ́n ń gbé kalẹ̀ ní àwọn ẹ̀bá ọ̀nà ibi tí àwọn èrò máa ń gbà kọjá láti máa ṣagbe. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo wàhálà, pẹ̀lú gbogbo ìpọ́njú àti ẹ̀gàn wọ̀nyí, sọmọ pé ọkùnrin yìí kò fìgbà kan bara jẹ́, kò jẹ́ni tí ń rojọ́, kò jẹ́ni tí ń kùn, kò jẹ́ni tí ń ṣàròyé, nítorí pé kíni, ó jẹ́ aláìríran. Ṣùgbọ́n kíni tó ń ṣe? Ó kún fún ayọ̀ àti inú dídùn àtàráyà. Pẹ̀lú ipò tó wà, kò kóra sínú ẹni tí sínú ìrònú. Ó ń fi ayọ̀ gbé ìgbé ayé rẹ̀. Tó bá jẹ́ pé ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, mo mọ̀ pé pẹ̀lú ayọ̀ àti dídùn ló fi ṣe kíni, ló fi yin Ọlọ́run lógo láì sinmi àti lásàrẹ̀ pé kíni, bí òun ò tiẹ̀ ríran, ṣùgbọ́n òun wà lálàáfíà. Òun sọ̀rọ̀, àwọn èèyàn sì ń gbọ́, àwọn èèyàn ń sọ̀rọ̀, òun sì ń gbọ́ pẹ̀lú. Òun ní ọwọ́, òun ní ẹsẹ̀, òun lè rìn, òun lè ṣe gbogbo tó wù òun. So mo mọ̀ pé dandan ni yóò mọ dúpẹ́ nínú ayọ̀ àti dídùn fún Ọlọ́run. Kò fìgbà kan banújẹ́. Ọ̀yá, jẹ́ ká mú wá sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìwọ náà lónìí, kí lohun tó ń là kọjá tó wá tìtorí ẹ̀ bara jẹ́? Kí lohun tó ṣẹlẹ̀ sí ayé rẹ tó wá tìtorí ẹ̀ tó káàárẹ̀ ọkàn níwájú Ọlọ́run? Kí ni àwọn nǹkan náà tó jẹ́ ẹ̀dùn ọkàn rẹ tó wá sọ di aláìlágbára láti lè yin Ọlọ́run lógo, láti lè gbé Ọlọ́run ga, láti lè fọpá àti ìyìn fún Ọlọ́run, láti lè máa fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run nígbà gbogbo níwájú Ọlọ́run ní gbogbo ìgbà? Kí ni àwọn nǹkan náà, àní àbí kí n sọ pé kí ni àwọn ohun tí ń bẹ láyé rẹ tó jẹ́ ohun ẹ̀gàn táwọn èèyàn fi ń gọ̀, tí wọ́n fi ń bú ọ, tí wọ́n fi ń yẹ̀yẹ́ rẹ, tí wọ́n fi ń sátà rẹ, àní tí wọ́n fi ń kọyán rẹ kéré, àbí tí wọ́n fi ń sọ di ẹni tí ò wúlò, tí ò ní láárí, tí ò ní ìtumọ̀, tí wọ́n fi ka ọ sí? Tó wá ti torí ẹ tó doríkodò, tó wá ronú bí kò kú, tó jẹ́ pé kí ni, ó wá fìgbà kan ní ayọ̀ àti dídùn láti lè yin Ọlọ́run lógo. Gbọ́, ohun tọ́lọ́run fẹ́ kó yé ọ ni wípé kí ni, kìí ṣe pé ó sùn àbò dákẹ́ lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Ìgbà gbogbo ló wà pẹ̀lú rẹ̀ nítòsí rẹ̀. Ó rí gbogbo tó ń ṣe, ó rí gbogbo tó ń là kọjá, ó rí gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ sí ọ. Ṣùgbọ́n kí ó lè fi ògo àti títóbi àtagbára hàn nínú ayé rẹ̀ ni, kí gbogbo ayé lè mọ̀ wípé òun nìkan ni Ọlọ́run alágbára tó ń ṣe gbogbo nínú gbogbo, bó bá ṣe wù àti bó bá ṣe fẹ́, ló fà á tó fi rò pé ó dákẹ́ sí ọ. Kò dákẹ́ lórí ọ̀rọ̀ ayé rẹ̀, kò sinmi lórí ayé rẹ̀, kò jìnnà sí ọ rárá àtọ̀. Ṣùgbọ́n dídákẹ́ tó dákẹ́, tó doríkodò, tó ń ronú, tó ń bara jẹ́, tó ń kùn yẹn, ibẹ̀ ni wàhálà wà fún. Ọlọ́run ó ń ṣètò rẹ̀, ó sì mọ ètò rẹ̀. Ọlọ́run mọ́ gbàgbé, àní àmọ́ sọ nígbà gbogbo wípé kí ni, Ọlọ́run bó ti wù kó pẹ́ tó kì í léètì. Nígbà tí àkókò kan bá tó, yóò fi títóbi agbára rẹ̀ hàn kí a lè gbé ògo Ọlọ́run ga nínú ayé rẹ̀ ni, kó lè ní ẹ̀rí ayọ̀ tó ga, tó lógo, tó tóbi jùlọ ni, kí àní gbogbo ènìyàn kí wọ́n lè ti pàṣẹ rẹ̀ jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà ni. Wàá sọ fún mi, nígbà tó bá bara jẹ́, ìgbà wo ló tó fẹ́ kọ́lọ́run kó sí ìwé ìrántí kan? Nítorí pé níwọ̀n bá tó bá kọ̀ láti lè yan Ọlọ́run lógo nínú ayọ̀, nínú dídùn, nínú ijó, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, fún gbogbo àwọn oore onírúurú tó ṣe fún ọ, tó bá ti torí wípé kí ni, ìlàkọjá rẹ àbí ìṣòro rẹ, ó wá dorí kodò, ó bẹ̀rẹ̀ sí ronú, ó bẹ̀rẹ̀ sí ní kùn. Gbọ́, Ọlọ́run ò lè ṣe kí ni, kò lè ṣe láti mú ògo rẹ̀ kó buyọ nínú ayé rẹ, nítorí wípé kí ni, tó bá ṣe ìyanu ayọ̀ nínú ayé rẹ àti mórí yóò nira fún ọ. Èyí tó túmọ̀ sí pé òǹgbẹ ò gbọdọ̀ gbẹ ọ́ láàrin ìṣẹ́jú kan sí kejì, ó tún ti bàrà jẹ́. Máa rántí gbólóhùn tó sọ pé ìgbàkúgbà, òrèdóòrè, ibikíbi tí a bá ti gbé bára wa, ká sá ti mọ̀ dúpẹ́. Kí ló fà á? Nítorí pé kí ni, kò fìgbà kan fi àwọn tirẹ̀ sílẹ̀ nínú ìṣòro. So túraká, jẹ́ kára rẹ kó yá gágá láti jẹ́ kájọ jùmọ̀ yin Ọlọ́run lógo. Àwọn kan lájọ bẹ̀rẹ̀ oṣù yìí, àwọn náà dà? Gbọ́, ìwọ tó sùn ní hospital yẹn, má sọ wípé kí ni, o ò lè yin Ọlọ́run torí pé o sùn ní hospital. Má jẹ́ kí ọkàn rẹ kó dàrú, má jẹ́ kí ọkàn rẹ kó bàjẹ́, má káàárẹ̀ ọkàn. Yin Ọlọ́run yẹn bó ṣe sùn ká hospital yẹn. Nítorí wípé kí ni, sísùn tó sùn ká hospital yẹn náà, agbára rẹ kọ́, títóbi rẹ kọ́, owó tó ní àbí owó táwọn èèyàn kó fún àbí àwọn tí wọ́n gbárùkù tí ò yẹn kọ́ o, Ọlọ́run ni.
Àwọn kan ni wọ́n wà tí wọn ò rówó láti jẹ́ pé kí wọ́n lọ sí hospital. Àwọn kan ni wọ́n wà tí wọ́n ń lówó, ṣùgbọ́n bẹ́ẹ̀ ló ń ṣe náwó tó wọn ò rí yàn gbé wọn lọ sí hospital. Àwọn kan ni wọ́n ń lówó, wọ́n ní gbogbo ẹ̀wọ̀n, wọn ò rí yàn láti dúró tì wọ́n. Ìwọ rí yàn láti dúró tì láti mọ bẹ̀ wò. Ìwọ rí láti máa mọ béèrè pé kí ni bó ló ṣe ṣe. Ìyẹn ká tún kúrò níbẹ̀. Àwọn kan ni wọ́n tún wà ní ipò jẹ́ pé kí ni wọn ò tiẹ̀ lè sọ̀rọ̀ pàápàá. Àwọn kan ni wọ́n tiẹ̀ wá jẹ́ pé wọ́n kàn ju wọn kalẹ̀ lẹ́ẹ̀ ni, tí ẹnìkan kò rí tí wọ́n rò, àti dókítà àti àwọn èèyàn kan tí wọ́n àtúgbò sọ àtàlélẹ́ yìí bó ni bó láti tọ́jú rẹ̀. Ìwọ tó pé tó ń ka abẹ́rẹ́ sí pé ọdún tó ti wà lé ọkọ tó ọ̀rọ̀ mọ bí gbà yí pé àwọn kan ni wọ́n mọ̀ wá tẹ́ pé kí ni wọn ò mọ̀ rí yàn kọjú sí wọn débi kí wọ́n sọ pé àwọn èèyàn fẹ́ wọn. Ìwọ tó ń bara jẹ́ nítorí tíṣẹ́, mọ́ gbàgbé o, àwọn kan ni wọ́n wà tẹ́ pé kí ni ibo ni wọ́n dàn láti gan wọn mọ̀ débi kí wọ́n sọ pé àwọn mọ̀ sọ pé iṣẹ́. Ìwọ tó ń sọkún nípa ti pé o rí bàtà wọ̀, o raṣọ wọ̀, gbọ́, àwọn kan ni wọ́n wà tẹ́ pé kí ni wọ́n rìn káàkiri ní ìhòhò. Kí ni tí ń jáṣọ? Wọ́n ń daṣọ sí wọn lọ́rùn, wọ́n tún mú aṣọ wọn bọ́ kú lọ́rùn wọn tó pé lọ́rọ̀ títí wọn. Bí wọ́n bá ti bu aṣọ sí wọn lọ́rùn yẹn, tí wọ́n bá ti daṣọ sí wọn lọ́rùn, bẹ́ẹ̀ pé wọ́n já wọn sí ìhòhò ni. Ìgbà tí wọ́n bá wà ní ìhòhò làwọn ríra wọn wípé àwọn làwọn wọṣọ tó dára jù lọ. Ó ń sunkún ní pé kí ni oúnjẹ kan ló ń jẹ lójúmọ́. Ok, àwọn tí wọ́n wá ń jẹ nínú gbàlẹ̀ ńkọ́, kí ló fẹ́ ká sọ? Wọ́n mọ̀ gbọ́dọ̀ sọ pé àwọn tí wọ́n láàrùn ọpọlọ ni. Àwọn kan bẹ́ẹ̀ wọn láàrùn ọpọlọ, ṣùgbọ́n kò sí kan tí wọ́n fẹ́ ṣe. Tipá ti kúkú ni nọ́mbà fẹ́ kìí ṣe nọ́mbà eight, nọ́mbà túláàsì kìí ṣe nọ́mbà fẹ́. Wọ́n lọ jẹ nínú gbalẹ̀ yẹn pé ibi tí wọ́n bá ti gbé oúnjẹ náà wọ́n ti gbé ń jẹ. Kìí ṣe pé nǹkan kan ṣe wọ́n, ṣùgbọ́n nígbà tí kò bá sí ọ̀nà àbáyọ kankan, ìwọ sì ronú kó jẹ kan lójúmọ́. Á sọ fún mi kí ló wá fà ìrònú. Mo nǹkan mọ̀ sọ pé tèmi ìgbà tí ìwọ ti yó tán ni. Yó tán bo, ìyìn yó tán, tí mo bá yó tán ni, àwọn irinṣẹ́ tí mò ń gbògbẹ́ fún kò yẹ kí n mọ̀ gbé, yẹ kí n ti rà wọ́n. Tèmi irinṣẹ́ mi kan ní yọnu láti ibi ijọ́ mélòó tẹ́ pé gbogbo àwọn nǹkan tí mo ṣe, àkókò tí ó yẹ kó mọ dé orí rédíò sòsò sí ságo yẹn ní débẹ̀ ni. Irú títà náà, títí aago 5 àbá aago 6 kan lọ́mọ tó mọ ìmọ̀ tó mọ̀ tó ṣe tán. Ìtí yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́pọ́n bá ti yó ni, ó yẹ kí n ti lọ ra irinṣẹ́ mi rọ́pò rẹ̀. Ó yẹ kó ti látúnṣe láti ìjọ yìí. So, ṣùgbọ́n ìyẹn ò lè dí mi lọ lápè kí n yin Ọlọ́run. Gbọ́, ohun kan tí Ọlọ́run fẹ́ kó dì mú ni wípé Sátánì ní bẹ nídìí wípé kí ni kó mọ wo ìṣòro rẹ àti ìlàkọjá rẹ láti mọ lè yin Ọlọ́run lógo. Sátánì ní bẹ nídìí wípé kó mọ rántí gbogbo tí ń ṣe ìlàkọjá àti ìṣòro rẹ, kó wá mọ doríkodò, kó mọ ronú, nítorí pé òun ló ń fi ohun tó ń là kọjá tó fi ń pọ́n ọ lójú. Gbogbo ẹ̀gàn táwọn èèyàn gàn, Sátánì ní bẹ nídìí rẹ̀. Gbogbo ẹ̀yẹ táwọn èèyàn yẹ rẹ̀, Sátánì ní bẹ nídìí. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, ìwọ kọ́ lẹni àkọ́kọ́ tó la àwọn ìṣòro wọ̀nyí kọjá. Àwọn tó ń la ìṣòro tó burú jù ẹ lọ wọ́n wà, ṣùgbọ́n wọn ò sinmi, wọn ò dẹ́kun, wọn ò káàárẹ̀ ọkàn láti mọ ìyìn Ọlọ́run lógo. Jẹ́ kí iyè rẹ kó ṣí lónìí. À ń wọnú yìí lọ padà, èyí tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹjọ. À ń wọnú yìí lọ padà, èyí tí ń ṣe èyí ọjọ́ kejì nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù. Gbọ́, túraká, jẹ́ kí ojú kó ti Sátánì àti gbogbo ṣùgbọ́n ayé rẹ pátápátá nípa yíyin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ àti dídùn, pẹ̀lú ọpẹ́ ńlá èyí tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, èyí tí gbogbo ọ̀run sì mọ̀ wípé lóòótọ́ àti lódodo ẹnìkan bẹ tó ń ṣe kíni tó ń yin Ọlọ́run. Ijó àti ayọ̀ rẹ dà, ìgbàgbọ́ rẹ dà, ìdùnnú rẹ dà, àtẹ́wọ́ rẹ dà, ohùn rẹ dà, wò ó tú wọn sílẹ̀, fún wọn ní òmìnira pátápátá láti lè yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ ńlá tó ga tó lẹ́gbẹ́ tó jùlọ. Ó sì rí wípé Ọlọ́run túbọ̀ mọ̀ jẹ́rìí agbára rẹ̀ àti títóbi rẹ̀ nínú ayé bó ṣe jẹ́rìí rẹ̀ lọ. Ògo àti ó sì mọ̀ jẹ́ tọ́nà pátápátá. Ìgbà gbogbo lèmi àti àtúbọ̀ mọ̀ ní ẹ̀rí rere. Gbọ́, oṣù kẹsàn-án tá à ń wọ̀ lọ, à ń wọnú rẹ̀ láti lọ ṣògo ni. Gbogbo tí ó lè jẹ́ ewu tó wà nínú rẹ̀ kò ṣe ti àwọn àyànfẹ́ Ọlọ́run, ti Sátánì àtàwọn àrékérekè rẹ̀ ni. So gbogbo tó ń là kọjá fún ògo àti ìyìn lógo Ọlọ́run. Gbogbo tí mò ń là kọjá fún ògo àti ìyìn lógo ni lọ́fà tó yẹ pé gbogbo ìgbà ayọ̀ mi mọ́ kán láti yin Ọlọ́run, láti mọ gbórúkọ rẹ̀ ká, láti mọ fọpá àti ògo forúkọ Ọlọ́run. So agbára àti okun, ẹ̀mí àti ìmísí ọgbọ́n àti ìmọ̀ tá a níyọ̀ láti mọ borí gbogbo tí sàrékérekè Sátánì àti ìjọba òkùnkùn gbogbo àti ṣùgbọ́n ayé wa, láti mọ fi ayọ̀ tí dùn yin Ọlọ́run lógo. Ọlọ́run gbé wa. Bá sì ti yin Ọlọ́run lógo, ẹ̀rí ayọ̀ yóò sì mọ jẹ́ tiwa, ju bó jẹ́ tiwa lọ láti wa lọ níwájú Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. Òní ní ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹjọ. Ọ̀la ní ìsìn àti wà nínú ọjọ́ kẹsàn-án inú ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà, Ògo ìyìn ọlá ní fún ọ bàbá rere. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà. Ògo ìyìn ọlá ní fún ọ Mèsáyà. Mo ní ipòkípò kí lè dé, bàbá, àyèkáyè kémi lè wà. Ògo ìyìn ọlá ní fún ọ bàbá rere. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ atóbi jùlọ. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà. Ògo ìyìn ọlá ní fún ọ Mèsáyà. Bí mo rí jẹ, bí mi kò mọ̀ rí jẹ bàbá. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Ọlọ́run mi. Bí mo rí jẹ, bí mi kò mọ̀ rí jẹ o. Ògo ìyìn ọlá ní fún ọ atóbi jù. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà. Ògo ìyìn ọlá ní fún ọ Mèsáyà. Ipòkípò kí lè dé sẹ́, àyèkáyè kémi lè wà. Ìwọ nìkan ṣoṣo lèmi yóò máa gbé ọ ga. Bí mo rà sọ̀wọ́, bí mo rà sọ̀wọ́, ọpẹ́ ìyìn ńlá lèmi yóò máa fi fún ọ o. Nínú ìrìnàjò mi gbogbo, ó rọ̀ mí lọ́rùn tàbí kò rọ̀ mí lọ́rùn. Ògo ìyìn ọlá lèmi yóò máa fi fún ọ. Ìlàkọjá yòówù kémi lè máa là kọjá o. Ògo ìyìn ọlá lèmi yóò máa fi fún ọ. Ipòkípò kí n lè dé, àyèkáyè kí n lè wà. Ògo ìyìn ọlá ní fún ọ Olúwa o. Ipòkípò kí n lè dé, àyèkáyè kí n lè wà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Jèhófà. Ipòkípò kémi lè dé o, nígbà gbogbo nínú ìrìnàjò mi gbogbo. Bára mo rí ṣe ni tàbí èmi kò rí ṣe ni. Mo lówó lọ́wọ́ ni tàbí èmi kò lówó lọ́wọ́ o. Ìyìn rẹ lẹ́nu mi lójoojúmọ́ yóò máa pọ̀ sí ni. Ni mo ti ń tẹnu mọ́ létí gbogbo ènìyàn àgbáyé pátápátá ní ti ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi. Ipòkípò kémi lè dé, àyèkáyè kémi lè wà. Ògo ìyìn ọlá lèmi yóò máa fi fún ọ. Ipòkípò kémi lè dé, àyèkáyè kémi lè wà. Ìgbà gbogbo lèmi yóò máa yìn ọ́ o. Ipòkípò kí n lè dé, àyèkáyè kí n lè wà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Ipòkípò kí n lè dé, àyèkáyè kí n lè wà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Ipòkípò kémi lè wà. Ìwọ nìkan lèmi ó máa gbéga. Ipò gíga ni àbí ipò ìrẹ̀lẹ̀ ni. Báyé yìn mí ní tàbí wọ́n kẹ́gàn mi o. Ìwọ nìkan lèmi ó máa fọpẹ́ fún nígbà gbogbo. Bó ti wù kẹ́gàn pọ̀ tó nínú ayé mi o, kò lè dí mi lọ́wọ́ o láti máa yìn ọ́.
Bó ti wù káwọn èèyàn kó mọ bu ọlá fún mi tó o, ìwọ nìkan o lèmi yóò máa gbéga. Ipòkípò kémi lè wà láyé, mò ń tẹnu mọ́ o. Gbogbo ògo, ìyìn, ọlá o lèmi ó mọ dá padà sọ́dọ̀ rẹ. Bàbá mi mọ́, ipòkípò kí n lè dé, àyèkáyè kí n lè wà. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́ Olúwa. Ipòkípò kí n lè dé, àyèkáyè kí n lè wà. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́ Olúwa. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo pátá o. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run láyé lọ́run o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo pátá o. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ọba tó pa wá mọ́ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ọba tó dáàbò bò wá o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ọba tó ṣẹ́gun fún wa o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ọba tó dá wa láre, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin nínú ayé wa o, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, ọba àwọn ọba. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run tó yẹ láti máa yìn o. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run tó tọ́ láti máa gbéga. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, ọba ayérayé. Ìwọ lọ́lọ́run, alágbára gíga, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ẹlẹ́rù níyìn, ìwọ lọ́lọ́run. Ṣebí ìwọ lọ́lọ́run tó mú wa bẹ̀rẹ̀ oṣù láyọ̀ lálàáfíà. Ṣebí ìwọ lọ́lọ́run tó mú wa gbogbo ìrìnàjò oṣù yìí láyọ̀ o. Ìwọ lọ́lọ́run tó dá wa sí o, tá a rí ọjọ́ tó gbẹ̀yìn oṣù yìí. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, bàbá àgbà. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Jésù alágbára ńlá, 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 ńlá.
Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá o. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Ọwọ́ tó ràgà bò mí, dàńṣákì rẹ bàbá o. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ọwọ́ tó ràgà bò mí, dàńṣákì rẹ. Ó ṣeun o, oníbòjì àṣàsí. Ó má ṣe o, oníbòjì àṣàsí. Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ. Ó ṣeun o, oníbòjì àṣàsí. Ó má ṣe o, oníbòjì àṣàsí. Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ. Mo gbé ọ ga, ìwọ Ọlọ́run aláàbò ńlá. Ṣebí ìwọ lẹni tó pa mí mọ́ láti bẹ̀rẹ̀ oṣù títí tó fi dòní tó parí oṣù kẹjọ. Ṣebí ìwọ lọba tó pa mí mọ́ láti bẹ̀rẹ̀ ọdún títí tó fi dòní tọjọ́ tó parí oṣù kẹjọ. Agbára rẹ ló tún mọ́ fi dáàbò rẹ bò mí ní gbogbo ọjọ́ ayé mi pátápátá. Ó ṣeun o, oníbòjì àṣàsí. Mo yìn ọ́ o, aláàbò tó dájú o. Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ. Ó ṣeun o, oníbòjì àṣàsí. Ó má ṣe o, oníbòjì àṣàsí. Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ. Mo mọ rírì rẹ fún ààbò rẹ lórí ayé mi ní gbogbo ìrìn àjò ayé mi láti ilẹ̀ wá o. Ìbá má ṣe ààbò rẹ lórí mi, èmi bá ti dẹni àgbégbìn, ẹni ìgbàgbé pátápátá. Èmi mọ rírì rẹ o, ni mo ń ṣe wá yìn ọ́ lógo. Mo ké wípé o ṣé o, gbọpẹ́ gbàyìn mi bàbá. Ìwọ Ọlọ́run ààbò tó dáàbò rẹ bò mí. O ṣé o, ìwọ oníbòjì àṣàsí. Èyí tó dájú tó nípọn tó gbòòrò tí kò lè wó. O ṣé o, oníbòjì àṣàsí. Èyí tẹ́nikẹ́ni kò lè ká, kò lè dáná sun rárá. O ṣé o, oníbòjì àṣàsí. Èyí tó dájú tí kì í mì ní lọ́kàn rárá o. O ṣé o, oníbòjì àṣàsí. Ibi téèyàn gọ sí tóhun ibì kan kò lè bá ní níbẹ̀. Ó mọ̀ ṣẹ́ o, oníbòjì àṣàsí. Ibi téèyàn fara pamọ́ sí tó ń gbóhùn rere ṣe níbẹ̀ nígbà gbogbo. O ṣé o, oníbòjì àṣàsí. Ọwọ́ tó ń dáàbò bò mí, dàńṣákì rẹ. O ṣeun o, oníbòjì àṣàsí. O ṣeun o, oníbòjì àṣàsí. Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ. O ṣeun o, Ọlọ́run aláàánú mi.
Ó ṣeun o, ọba tó ṣàánú ayé mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣeun o, Ọlọ́run aláàánú mi. Mo dúpẹ́ o, Ọlọ́run aláàánú mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Èmi ẹlẹ́ṣẹ̀ ní gbogbo ọ̀nà, onínú fùfù, oní ìkanra, alágídí, oníjàgídíjà ènìyàn, oníwà búburú nígbà gbogbo lọ́jọ́ gbogbo, oní ìkanra. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run, o kò wo tẹ̀ṣẹ̀ mi láti máa ṣàánú fún mi. Mo ní ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ ayé mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ọlọ́run o, mo ní ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà lọ́dọ̀ rẹ o. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Àánú rẹ mọ̀ ní o tí mo fi débi tí mo dé lónìí. Bàbá mímọ́, ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Gbogbo ohun tí mo jẹ́ lónìí, àánú rẹ mọ̀ ni. Mo gbé ọ ga o, ó ṣòro láti gbàgbọ́ pé mo rí àánú gbà. Ó ṣeun o, Ọlọ́run aláàánú mi. Ó ṣeun o, Ọlọ́run olóore ọ̀fẹ́. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó mọ̀ ṣe aláàánú mi. Ó mọ̀ ṣe olóore mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ọlọ́run mi, èmi mọpẹ́ wá fún ọ, bàbá mímọ́. Aláàánú mi, ọpẹ́ mi mọ̀ rè tí mo mú wá fún ọ. Ọlọ́run mi, èmi mọpẹ́ wá fún ọ, bàbá mímọ́. Aláàánú mi, ọpẹ́ mi mọ̀ rè tí mo mú wá fún ọ. Ṣebí ìwọ lọba tó ń pa mí mọ́, tó ráyé mi padà lọ́wọ́ ègún gbogbo. Ọlọ́run mi, èmi mọpẹ́ wá fún ọ, bàbá rere. Ọlọ́run mi ò, èmi mọpẹ́ wá fún ọ, bàbá mímọ́. Ọlọ́run mi ò, èmi mọpẹ́ wá fún ọ, bàbá àgbà o. Ọlọ́run mi, èmi mọpẹ́ wá fún ọ, bàbá mímọ́. Ọlọ́run mi, ọpẹ́ mi mọ̀ rè o, bàbá àgbà o. Ṣebí ìwọ lọlọ́run, ọba tó fọwọ́ rẹ̀ dì mí mú, tó gbà mí là, tó tún ráyé mi padà o lọ́wọ́ ogun ìkà ènìyàn àtẹnibi gbogbo. Ọlọ́run mi, èmi mọpẹ́ wá fún ọ, bàbá rere. Ọlọ́run mi ò, èmi mọpẹ́ wá fún ọ, bàbá mímọ́. Ọlọ́run mi ò, èmi mọpẹ́ wá fún ọ, bàbá àgbà. Ọlọ́run mi, èmi mọpẹ́ wá fún ọ, bàbá mímọ́. Ọlọ́run mi ò, ọpẹ́ mi mọ̀ rè o, bàbá àgbà. Ṣebí oore ọ̀fẹ́ rẹ àtàánú rẹ ló gbà mí là.
Èyí ni èmi ìbá ṣe o láìsí rẹ láyé mi. Ọlọ́run mi, ọpẹ́ mi mọ̀ rẹ o, Ọlọ́run. Mo more, èmi more, mo more, èmi more. Ni mo ṣe mọ́pẹ́ wá fún ọ o, bàbá mi. Mo more, èmi more, mo more, èmi more. Ni mo ṣe jọ́ tí mo ń sẹ́yìn ọ́ atóbi jùlọ. Mélòó ni mo fẹ́ sọ nínú oore tó ṣe láyé mi? Ṣé ti ìwọlé tí jáde ní kí n sọ ní o, tàbí ti jíjẹ mímu ni mo fẹ́ wí? Ṣé ti àlàáfíà ojoojúmọ́ tí kò ṣe é fowó rà ni mo fẹ́ sọ ni? Àbí tòjò tòrùn ta fẹ́fẹ́ onírúurú iṣẹ́ ọwọ́ rẹ tí kò sọwọ́ òdì sáyé mi ni mo fẹ́ rò ni? Ọlọ́run mi ò, mo more, èmi more, mo more, èmi more. Ni mo ṣe jọ́ tí mo sẹ́yìn ọ lógo. Ṣebí ìwọ lọba tó fàyè mi dára ire lójoojúmọ́. Ìwọ lẹni tó ń ṣe mí lógo nígbà gbogbo. Ọ̀rọ̀ tí mò ń sọ níbo ló ti wá? Ìwọ nìkan ló ní ìdáhùn sí èyí o. Ọlọ́run, kí ni ó wá lè ṣe mí tèmi ò ní lè yìn ọ́ lógo? Bàbá mi ò, mo more, èmi more. Ọlọ́run, mo more o, èmi more. Mo more rẹ láyé mi ni mo ṣe jó tí mo ṣe yìn ọ́ lógo. Ìwọ tó fẹ́ mi ni ó mọ̀ sìn títí, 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 títí láéláé. Olúwa olóore mi, ìwọ tó ń sọ mí nínú ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó fẹ́ mi ni ó mọ̀ sìn títí nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ìrìnàjò mi gbogbo pátápátá. Olúwa olóore mi, ìwọ tó ń sọ mí nínú ìdààmú ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ lèmi ó mọ̀ sìn láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lọ́gànjọ́ òru ní ìdájí ní ibi gbogbo pátápátá tí mo lè wà láyé yìí. Bàbá, ìwọ lèmi ó mọ̀ bọ̀, nítorí pé ìwọ nìkan lógo ìyìn yẹ, ọpẹ́ yẹ o. Kò sẹ́tún ẹlòmíràn àbí ohun kan rárá tó tọ́ láti pín nínú ògo àti ìyìn rẹ lábẹ́ bó ti wù kó rí. Bàbá, ìwọ lèmi ó mọ̀ sìn. Bí mo rí jẹ, bí mo rí jẹ, bí mo rí ná, bí mo rí ná, bí mo rí lò, bí mo rí lò pátápátá. Bàbá, ìwọ lèmi ó mọ̀ bọ̀ nínú àjò mi gbogbo. Ọlọ́run oníṣẹ́ àrà ire ológo jùlọ. Bàbá, ìwọ lèmi ó mọ̀ sìn. Ìwọ tó fẹ́ mi ni ó mọ̀ sìn títí láé. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó fẹ́ mi ni ó mọ̀ sìn títí. Olúwa olóore mi, ìwọ tó ń sọ mí nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó Fẹ́ mi ni ó máa sìn títí. Olúwa olóore mi, ìwọ tó ń sọ mí nù ìdánwò ayé, mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ lèmi ó máa sìn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Bàbá, ìwọ lèmi yóò máa bọ̀ nínú ìṣòro gbogbo, nínú ìdẹ̀ra gbogbo, nínú ìkorò gbogbo, nínú ìdùnnú gbogbo, nípòkípò yòówù kí n lè bára mi pátápátá. Bàbá, ìwọ lèmi yóò máa sìn lábẹ́ bó ti wù kó rí, lábẹ́ bó ti wù kó le tó, lábẹ́ bó ti wù kó rọ̀ tó. Bàbá, ìwọ lèmi yóò máa bọ̀ láì sinmi, láì sàárẹ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru. Bàbá, ìwọ lèmi yóò máa sìn, ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí láé. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí láé. Olúwa olóore mi, ìwọ tó kó mi yọ nínú ìdààmú ayé, mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó fẹ́ mi ni èmi ó máa sìn títí. Olúwa olóore mi, ìwọ tó ń kó mi yọ nínú ìdààmú ayé, mímọ́ ògo ọlá rẹ ayé. Bàbá, ìwọ lèmi yóò máa sìn, bí mo rí jẹ, bí mi ò rí jẹ, bí mo rí ná, bí mi ò rí ná, kò sí ohun tó kàn mí, kò sí ohun tó lè dí mi lọ́wọ́ láti máa gbórúkọ rẹ ga, láti máa sọ nípa títítóbi rẹ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ìrìnàjò mi gbogbo, níbi gbogbo yòówù kémi lè dé láyé. Bàbá, ìwọ lèmi yóò máa bọ̀ láì sinmi, láì sàárẹ̀, láì wo, láì rojú, láì káàárẹ̀ ọkàn rárá. Bàbá, ìwọ lèmi yóò máa sìn, ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí láé. Mímọ́ ògo ọlá rẹ. Fìyìn f'Olúwa, fògo f'Olúwa, ọlá rẹ̀ pọ̀ yéye, títóbi rẹ̀ kò láfiwé o lórí ayé mi. Fìyìn f'Olúwa, fògo f'Olúwa, ọlá rẹ̀ pọ̀ yéye, títóbi rẹ̀ kò láfiwé o lórí ayé mi. Mo ní, mo fìyìn f'Olúwa, mo fògo f'Olúwa, títóbi rẹ̀ kò láfiwé o, ọlá rẹ̀ pọ̀ ayé mi. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Bàbá rere, arúgbó ọjọ́, àwímáyẹ̀hún. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dá dúró, ó, mo gbé ọ ga o, bàbá mímọ́. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ lábẹ́ bó ti wù kó rí. Èmi máa gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ rárá rárá. Mo gbé ọ ga o. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty.
Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé, oh, you are mighty. Ọlọ́run àgbáyé, oh, you are mighty. Ọlọ́run àgbáyé, oh, you are mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé, oh, you are mighty. Ọlọ́run àgbáyé, oh, you are mighty. Ọba àwọn ọba. Ọlọ́run àgbáyé, oh, you are mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé, oh, you are mighty. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó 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 tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá bàbá àgbà o. Ọlọ́run tó tó tóbi jùlọ mà ní o, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jùlọ mà ní o, Ọlọ́run bàbá bàbá àgbà ni o. Ọlọ́run tó tóbi jùlọ mà ní o, Ọlọ́run bàbá bàbá àgbà ni o. Ayé ò gbà bó ti tóbi tó, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà bó ti fẹ̀ tó, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ẹni bá, ẹni bá, ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ẹni bá, ẹni bá, ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ẹni bá, ẹni bá mọ̀ wí, ẹni bá mọ̀rẹ́ bàbá, kó bá mi gbé Jésù ga. Ẹni bá, ẹni bá, ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ọkùnrin, obìnrin, tẹ́ bá mọ̀rẹ́ bàbá, ẹ bá mi yìn lógo. Ẹni bá, ẹni bá, ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ọmọdé àtàgbàlagbà, ẹ bá mọ̀rẹ́ bàbá, ẹ bá mi yìn lógo. Ẹni bá, ẹni bá, ẹni bá mọ̀rẹ́ rẹ̀, bá mi gbé Jésù ga. Ìwọ ló ṣẹ́gun mi dògo, Ọlọ́run ọba ayérayé. Ó tún wá dá mi sí láì gbowó.
Ìyìn rẹ lẹ́nu mi kò lè tán o. Ìwọ tó ṣẹ́gun mi dògo, Ọlọ́run ayérayé. Ìwọ ló ṣẹ́gun mi dògo. Ó tún wá dá mi sí láì gbowó. Ìyìn rẹ lẹ́nu mi kò lè tán o. Ọlọ́run tó sọ ẹ̀gàn mi dògo. Ṣebí ìwọ lọlọ́run tó ṣẹ̀gàn mi dògo. Ó tún dá mi sí, ó béèrè ohunkóhun lẹ́yìn ọpẹ́ àtìyìn mi láti máa fi fún ọ. Ìyìn rẹ lẹ́nu mi yóò mọ̀ pọ̀ sí ni o. Ọlọ́run, ìwọ tó ṣẹ̀gàn mi dògo. Ìwọ ló ṣẹ̀gàn mi dògo. Ó tún dá mi sí láì gbowó. Ìyìn rẹ lẹ́nu mi kò lè tán rárá o. Ọba tó fẹ́ gàn mi dògo. Ìwọ ló sọ yẹ̀yẹ́ mi di ayẹyẹ o. Ó tún wá kà mí yẹ láì gbowó kankan. Ọlọ́run, ìyìn rẹ lẹ́nu mi yóò mọ̀ pọ̀ sí ni o. Ìwọ tó dá mi láre lójoojúmọ́. Ìwọ ló ṣẹ́gun mi dògo, bàbá àgbà. Ó tún dá mi sí o láì gbowó. Ìyìn rẹ lẹ́nu mi kò mọ̀ nítàn o. Ìwọ tó ṣẹ́gun mi dògo, ó ṣé bàbá àgbà, ọba ayérayé. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa o, ẹ̀yin ni Olúwa, Jehovah o, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run wa o, àtóbijù bàbá o, ẹ̀yin ni Olúwa, ayérayé bàbá àgbà, ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, bàbá wa. Ẹ̀yin ni Ọlọ́run tó yẹ láti máa yìn o. Ẹ̀yin ni Olúwa tó yẹ láti máa gbéga. Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run tó mú wa lóṣù kìíní já o. Ẹ̀yin ni Ọlọ́run tó mú wa lóṣù kejì já láyọ̀. Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run tó fọwọ́ agbára mú wa lóṣù kẹta já o. Ẹ̀yin ni Ọlọ́run tó fọwọ́ agbára mú wa lóṣù kẹrin já láìléwu, Olúwa wa o. Ẹ̀yin ni Olúwa, Jehovah.
Ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni atóbi jù tó mú wa borí oṣù karùn-ún láì múnira dání. Ẹ̀yin ni Ọlọ́run wa tó dá wa láre lóṣù kẹfà. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa tó ṣe wá lógo lóṣù keje o. Agbára yín ni bàbá o, ẹ tún mọ́ ṣàṣeyọrí o. Oṣù kẹjọ láyọ̀, ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Oṣù kẹsàn-án tá ń wọ̀ lọ o, ẹ̀yin ni Ọlọ́run tó ti yọ ohun gbogbo sí mímọ́ fún wa láti ṣe rere nínú rẹ̀ tí gbogbo agbára tẹ̀ fi ń jẹ́ Ọlọ́run o. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin mà ní Ọlọ́run tó fẹ̀jẹ̀ Jésù yọ oṣù kẹsàn-án sí mímọ́ fún wa o láti ra gbogbo ibi tó wà nínú rẹ̀ padà sí rere fún àwa àyànfẹ́. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Ọwọ́ agbára yín o láti wọnú oṣù kẹsàn-án tá a sì ṣe rere nínú rẹ̀ títí tá a fi làájá. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Fún gbogbo ilẹ̀kùn ire ògo ọlá tẹ́tí ṣí sílẹ̀ fún wa fún ìrìnàjò oṣù kẹsàn-án, a gbé yín ga bàbá o. Ó ṣé Olúwa, ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run tó yẹ láti máa yìn, láti máa gbéga nígbà gbogbo. Sinmi lásàrẹ̀, ẹ̀yin ni Olúwa ọba ayérayé, ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ọba tó dá wa sí dọjọ́ òní. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ọba tó ń ṣàánú fún wa nígbà gbogbo, akíyọkíyọ o. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, bàbá rere aláàánú wa. Ó ṣé o, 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 ẹ̀rù jẹ̀jẹ̀ ẹkùn ọkọ Fáráò. Ó ṣé o, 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 olùgbèjà wa, agbẹjọ́rò wa ní gbogbo ọ̀nà, akíyọkíyọ. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí mọ̀ bóyá tí mo ń sọ yọ. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí kì yóò ṣe ohun kan èyí tí ó lè gba ayọ̀ àti ìdùnnú rẹ̀ àti ijó àti ọpẹ́ mi lọ́wọ́ mi láti lè máa fi fún Ọlọ́run alààyè nígbà kọ̀ọ̀kan. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Bàbá, àní mo béèrè fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Ìwọ aláṣepé, ìwọ Ọlọ́run aláṣeyọrí ayọ̀ oore pápátá gbogbo, ìwọ Ọlọ́run àrà ire tó fayé mi dára ire lójoojúmọ́. Àkọ̀tun agbára tí ẹ̀mí rẹ̀ gbé wọ̀ mí lójijì. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára mo bàbá gbé wọ̀ mí lójijì. Jújà tí wọ́n kọ́ mi fún ẹ̀mí àìjẹ́ pé kì yóò ṣòwò kan àbí agbára kàbí ìgbìmọ̀ àti ewé kàbí ewu kan èyí tí ó lè gba ìyìn àti ọpẹ́ rẹ̀ lẹ́nu mi, èyí tí ó lè mú kí àní ó nira kó ṣòfò láti mọ yìn láti mọ gborúkọ nígbà gbogbo. Bàbá, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, èyí tí kì yóò sọ ohun náà àní tí ó lè mú kí àní ayọ̀ mi àní kó lè dínkù, èyí tí ó lè gba ayọ̀ àti ijó àti ọpẹ́ rẹ̀ lẹ́nu mi nígbà kankan. Olúwa, àkọ́tún agbára àti ẹ̀mí rẹ̀ mo béèrè fún sẹ́yìn. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí kì yóò sọ ohun náà láyé yìí, èyí tí ó lè gba ijó ayọ̀ àti ọpẹ́ rẹ̀ lẹ́nu mi nígbà kankan àbí nínú ayé mi. Èyí jẹ́ pé nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti dídùn àní èmi ó ti mọ̀, tí mo ti mọ̀ gbórúkọ rẹ̀ láì sinmi àti láṣẹ rẹ̀ ní ọ̀sán àti ní gbogbo ọ̀nà, ní gbogbo níbi gbogbo. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bìnrin àkànbọ̀ bàbá gbé wọ̀ mí lórí tí mo bá gbá tó fi jẹ́ Ọlọ́run yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Báyà kò yé ọ. Wo, mo mọ tí à ń pè ní wípé kíyàn máa la ìlà kọjá kan kọjá. Àmọ́ onírúurú ìlà kọjá lèmi ò là kọjá dísìn, ó sì tún ní àwọn tí mo tún ń là kọjá. Tí ó bá sí ti agbára Ọlọ́run àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, gbọ́ mi, tipẹ́tipẹ́ màá ti lọ pokùnso, tipẹ́tipẹ́ màá ti sọnù. Sọ́ọ́rí tí bí wọ́n ti rí mi, eyín lọ́ba mọ́ fi dá mi mọ̀, nítorí wípé kí ni ìrònú yóò ti pọ̀ jù, ìbànújẹ́ ọkàn yóò ti pọ̀ jù. Ṣùgbọ́n nípa agbára Ọlọ́run alààyè àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kò jẹ́ kí n ríran rí àwọn ìlàkọjá yẹn. Ṣùgbọ́n kí ni ohun tí mò ń rí? Ògo Ọlọ́run àti ẹwà Ọlọ́run nígbà gbogbo. Èyí ní ṣe ayọ̀ mi. Ojoojúmọ́ ni Sátánì ń dìde, tí ń yọjú, tí ń farahàn láti máa fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan pọ́n mi lójú. Àwọn ènìyàn ń ṣe títí wọn, Sátánì ń ṣe títí rẹ̀ náà. Sátánì tún kó sínú àwọn mìíràn láti máa gbé wọn dìde, láti máa sọ wípé kí ni àníṣe kí wọ́n láti máa fara ní mí ní ìrètí wípé kí ni kí n má lè yọ̀ níwájú Ọlọ́run, kí n sì má lè fògo àti fún Ọlọ́run, kí n lè káàrí ọkàn láti yí padà kúrò níwájú Ọlọ́run gẹ́gẹ́ bí ó ṣe ṣe pẹ̀lú Job. Wo, tí ó bá sí ti agbára tí ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ni, kò ṣeé ṣe láti dúró lórí ẹsẹ̀ rẹ̀ nínú làkọjá irú èyí tèmi làkọjá. So mo ń sọ fún ọ, ń sọ yìí fún ọ kó lè bá mọ̀ wípé èmi ò tí ì rí ohun náà tó lè mọ̀ làkọjá. Tí wọ́n bá sọ tèmi fún ọ, ó fìdí jálẹ̀. Nítorí pé tèmi yẹn láti kékeré láti jù mí sínú rẹ̀ títí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, èsì tí ìrọ́nà àbá èsì tí ìbọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. So gbọ́, má jẹ́ kí ìlàkọjá rẹ kó jọ lọ láti yan Ọlọ́run lógo. So ọ̀nà kan so tí gbogbo tó ń là kọjá yẹn tí Sátánì àbí ènìyàn wọn ò fi lágbára láti lè dí ọ lọ́wọ́ láti yan Ọlọ́run lógo, láti lè gba ayọ̀ rẹ àti ijó rẹ àti ìdùnnú láti mọ̀ fi yan Ọlọ́run lógo pẹ̀lú ọkàn kan àti ìgbàgbọ́ tó gbóná tó múnádóko, òun náà ni pé kó kún fún agbára àti ẹ̀mí mímọ́. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́túnjà tí wọ́n lọ, èyí tí kì yóò ṣohun náà àti agbára àbí ìgbìmọ̀ náà àbí ìṣẹ̀lẹ̀ náà èyí tí yóò lè gba ayọ̀ rẹ àti ìdùnnú rẹ lọ́wọ́ mi sẹ̀, láti mọ kọrin ògo rìn sí Ọlọ́run alààyè, láti mọ dúpẹ́ lọ́wọ́ rẹ láì sinmi àti àṣẹ ní gbogbo ọ̀nà pẹ̀lú ayọ̀ ńlá, pẹ̀lú gbàgbọ́ ńlá ètò ìjìnlẹ̀ tó sì múnádóko. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára. Àdúrà rẹ náà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ àti wàá gbé wọ̀ mí lódìdí. Èmi àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tuntun wàá gbé wọ̀ mí lódìdí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ayé rẹ. Bàbá, àpọ̀ kó mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, èyí tí kì yóò sọ òun náà àbí agbára náà àbí ewé àgbèwò náà, èyí tí kì yóò sí ìṣẹ̀lẹ̀ náà àbí ìlàkọjá náà, èyí tí yóò lè gba ayọ̀ àti ìdùnnú rẹ lọ́wọ́ mi. Àyè láti mọ kọrin ògo rìn sí Ọlọ́run àyè láì sinmi ẹ̀sẹ̀ rẹ, láti mọ gbórúkọ, láti mọ sọ nípa títóbi rẹ nígbà gbogbo, àyè láti mọ rìn nínú ìfẹ́, láti mọ gbé nínú àṣẹ rẹ, àyè nínú gbàgbọ́ tó ga tó jùlọ, nínú ayọ̀ tó ga tó tóbi jùlọ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Agbára àti òkè wá ni mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Agbára àti orí tẹ̀mí wá ni mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Tí gbogbo tó fi jọ́ lọ́rọ̀, Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ̀. Agbára tó tọ́yọ agbára ni mo bèrè fún o, èyí jẹ́ pé kì yóò ṣohun náà àbí agbára àbí ìgbìmọ̀ náà àbí ìṣòro náà àbí èdè náà àbí ewé àti egbò kan àbí ìjọba kan àní tí yóò lè gba ayọ̀ àti ìdùnnú rẹ lọ́wọ́ mi sẹ̀, láti mọ kọrin ògo orin sí Ọlọ́run ara yìí, láti mọ gbé wọ Ọlọ́run ara yìí ga ní gbogbo ọ̀nà, láti mọ júbà, láti mọ kásáré sọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, agbára àti ẹ̀mí rẹ láti mọ yìí, láti mọ gbé láti mi láti bàbá gbé wọ ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayọ̀ mi kó túbọ̀ kún ju bó ṣe kún lọ. Orin ọpẹ́, orin ìyìn mi níwájú rẹ̀ kó túbọ̀ gbòòrò ju bó ṣe gbòòrò lọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà, àdúrà agbára ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ayé gbé wọ̀ mí lódìdí. Bàbá, àìní orin ayọ̀, orin ọpẹ́ rẹ̀ ni mo yà kó tó wà pọ̀ sí bó ṣe pọ̀ lọ, kó tó wà gbòòrò bó ṣe pọ̀ lọ. Àyè wá pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ìjọ àti wá lọ, kí mo tó wá túbọ̀ jẹ́ alágbára nínú rẹ̀, àní láti mọ yìn ọ́, àní láti mọ gbé ọ ga, àní láti mọ fọpẹ́ fún ọ, láti mọ fìyìn fún ọ, láti mọ fògo fún ọ, láì sinmi àti láti ṣẹlẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àìtún gbogbo, àní ní ipò pé òpin lè wà. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ìjẹ́ pé orin ọpẹ́, orin ìyìn, orin ògo, ẹ̀rí ayọ̀ ọpẹ́ mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ìwọ Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo, Olúwa, fún ògo àti ìlógo rẹ̀, àyè yóò tún mọ pọ̀ sí bó ṣe pọ̀ lọ, àyè yóò fi mọ gbìyànjú bó ṣe gbìyànjú, yóò fi mọ gbòòrò bó ṣe gbòòrò. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ yìn ọ́ láì sinmi ẹsẹ̀ rẹ̀, láti mọ yọ̀ ní gbogbo ọ̀nà, láti mọ yọ̀ ní ipò ipò tí mo wà, àì nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ láti dùn láti ara yá gíga, àì láti mọ ròyìn títóbi àti agbára, láti mọ sọ nípa títóbi rẹ̀, àì láì wọ ẹ̀yìn kankan rárá tọ̀. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè lákòótó wá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè lákòótó wá gbé wọ̀ mí lódidi. Ní gbogbo ọba, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀mí mímọ́ àti agbára gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Wàá túbọ̀ sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàrà jóná nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ rómú wómú wómú gbogbo ohunkóhun tó lè mọ jẹ́ ìnira àbí ìdíwọ́ àbí ìdènà fún mi láti mọ yìn ọ́. Gbogbo ohunkóhun agbára ìjọba yòówù kó tó wá sọ pé òun fẹ́ mọ dúró lójú ọ̀nà mi láti mọ mú kí ó nira fún mi láti mọ yìn, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ ní ìrírí ayọ̀ ní orúkọ rẹ. Olúwa, sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàrà jóná nínú rẹ, láti mọ kọlù wọn, láti mọ lò, láti mọ run wọn, láti mọ jó wọn teruteru. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lódidi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀dá àkọ́tún mo béèrè fún, ayérayé, gbé wọ̀ mí lódidi. Olúwa, nínú rẹ tó sọ mi di àpáta ìdìgbòlù, iná àti ara jóni ràn. Àìní láti mọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti ara jóni ràn. Àìní láti mọ kọlù, láti mọ lọ̀lọ́lọ́, àìní láti mọ jó teruteru gbogbo kó wà àtàgbára pa ìjọba kí wàá jẹ́ ní yòówù kó lè jẹ́. Àìní tó sọ pé òun fẹ́ mọ jẹ́ ìdíwọ́ àbí ní àfún mi, àìní láti mọ yọ̀ níwájú rẹ, àìní láti mọ gbórúkọ rẹ ga, láti mọ kún fún ayọ̀ àti dídùn, láti mọ kún fún ijó tó ga tó tayọ, láti mọ yin orúkọ rẹ, láti mọ kún fún ìrírí ayọ̀ tó ga tó lógo jùlọ, láti mọ gbórúkọ rẹ ga. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bí wa gbó Olúwa, sọ mi di àpáta ìdìbò iná àtàrí nínú rẹ̀ Olúwa pápátá. Àì láti mọ kọ̀, láti mọ jó teruteru, àì bí mo ṣe jáde ní oṣù kan tí mo wọ ní oṣù kẹsàn-án lọ, wàá túbọ̀ sọ mi di àpáta ìdìbò iná àtàrí nínú rẹ̀. Àì láti mọ kọ̀, láti mọ lọ lulú, àì láti mọ jó teruteru gbogbo ohunkóhun tó lè sọ pé òun fẹ́ gba ayọ̀ mi lọ, àbí òun fẹ́ gba ìdùnnú mi lọ, àbí òun fẹ́ gba ijó rẹ̀ sẹ́mi, àbí orin ọpẹ́ rẹ̀ nù mi, ẹgbẹ́ kémi má ṣe mọ ìyìn orúkọ, kí má ṣe gbórúkọ rẹ̀ ga, àbí tó fẹ́ mọ ṣe ìdíwà jìnnà fún láti mọ ní ẹ̀rẹ́ ẹ̀rù tó ga tó lògò, láti mọ gbórúkọ, láti mọ sọ nípa títóbi rẹ̀. Bàbá ya kọ́ mi fún lẹ́yìn màtàgbà ìdákọ̀tọ̀ àti wọn lọ sọ bí dá pàtàkì gbòòrò ní àtàjú rẹ̀, láti mọ kọlu wọn, láti mọ lọ, láti mọ orun wọn, àtijọba àtàgbà àti gbé àti láti mọ kọlu, láti mọ orun tuntun àti irú àti gbogbo ọ̀nà láti mọ kọlu, láti mọ orun ya kún fún lẹ́yìn màtàgbà rẹ̀. Èyí náà màtàgbà àkọ́tún mo bí wá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bí mo ṣe ń jáde nínú oṣù kẹjọ tí mo wọ inú oṣù kẹsàn-án lọ, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi, èyí tí kì yóò sí ìjọba àti agbára náà àyìn tí ó lè dùn níwájú mi, àbí kì yóò sí ibikíbi tí ó ti lè mọ kóra wọn jọ pọ̀ níbi nípa títì mi, èyí tí mo ní mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtọ́ kí mo sì jẹra wọn ní àjẹrun, èyí tí mo ní parun sínú kòtò àwọn gàmbá gbà sínú àwọn tí wọ́n bá dẹ sílẹ̀ fúnra wọn. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí àtàgbà, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà lẹ́kọ́ bá dájà tí wọ́n lọ bí mo sì ń jáde ní oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Ayé rẹ̀, àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Bí mo ṣe ń jáde nínú oṣù kẹjọ tí mo wọ inú oṣù kẹsàn-án lọ, bàbá àtọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára àti wọn lọ, wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ẹ̀rọ pátá nínú ẹ̀jẹ̀ àti wọn lọ, èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnì gbogbo mi, èyí tó ń pè ìwọ ni Ọlọ́run ẹ̀rù, èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, ìwọ ni Ọlọ́run jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Bàbá, àdìwọ́ pọ̀ kọ́ mi fún ẹ̀mí àtàgbà àti wọn lọ, wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì ńlá nípa nínú rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àyè kì yóò ṣe Ẹ̀rí náà àbí ìgbìmọ̀ náà àbí ìkórajọpọ̀ náà, àìní bí kíbi ó òwú kún wọ́n lè wà, àìní tí bá ti gbégbé iṣẹ́ ìbínú pàṣẹ ibi tí mo ní mọ mọ ìjà wọn ní àmúyó, tí mo ní mọ jẹra wọn ní àjẹrun, àìní tí mo ní mọ kó sùn kò tí wọ́n bá gbé fún wa kí wọ́n sì mọ parun sínú rẹ̀, tí mo ní mọ bọ́ sínú àwọn tí wọ́n bá dé sínú àwọn tí wọ́n sì mọ parun sínú rẹ̀, àìní tí mo ní mọ jẹ́ àtẹ̀pá àwọn àtẹ̀gbẹ́ àwọn àtẹ̀mọ́lẹ̀ àti ẹsẹ̀ mi, àìní gbogbo ọ̀rẹ́ àjọ wa gbogbo gẹ́gẹ́ bí Jésù ṣe fi àṣẹ àtàgbà fún láti mọ tẹ ìjọ àti àkíkẹ́ àti gbogbo agbára mọ́lẹ̀, àìní láti mọ gbogbo sísá agbára òkun wa gbogbo. Bàbá, kọ́ mi fún mi ní ẹ̀mí àtàgbára rẹ, sọ mi di ẹ̀rù láti jìjìnà nípa bàtà tí wọ́n lọ. Ó yá, kọ́ mi fún ẹ̀mí rẹ, sọ mi di àgbà ẹ̀rù láti jìnnà nípa bàtà tí wọ́n lọ, láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, láti mọ gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé gbogbo bí kèmí tí wọ́n bá jí láì gbogbo kí bá ti wọ́n kọ́ àjọpọ̀ níbi ẹ̀tẹ̀ mi, àní ẹ̀rù láti jìnnà yóò mọ̀ bọ̀ wọ́n jẹ́ pé àmúyó bí ọtí wà ní mo sì mọ̀ ìjà wọn àmúyó sì mọ̀ jẹ́ra wọn àmúyó sì mọ̀ padà wọn, mo sì mọ̀ ọrùn sínú kòtò tí wọ́n gbà sínú àwọn tí wọ́n bá dé sínú. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí náà mi mímọ́ àti agbára kan tí mo fi agbó wọn lódìdí. Ó yá, sọ mi di ẹ̀rù láti jìnnà nípa padà tí wọ́n lọ, wá sọ mi di ẹ̀rù láti jìnnà nípa padà tí wọ́n lọ, nítorí ògùn àti àtọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà nípa padà tí wọ́n lọ, bí wọ́n ti jẹ́ kó ní oṣù kẹjọ wọ́n ní oṣù kẹsàn-án lọ. Bàbá, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ ògo ìpín mi àti ire ayé mi pátápátá kó bẹ̀ sí di gbígbà fún pẹ́lẹ́ láì kù síbi kankan. Tí mọ́ ògo àwọn ìran ìṣáájú tó yẹ kí ó jẹ́ ogún mi tí wọn ò rí lò tí wọ́n fi kú ni. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tí ó parí oṣù yìí, bàbá, àkọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ̀. Gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé mi, tí mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú ni tí mo lò, tí mo jẹ́ kúrò, tí mo lò tí wọ́n fi kú ni, tí ń sara àwọn ogún mi, Olúwa, kọ́ mi fún ẹ̀mí àti gbogbo ẹ̀, ó yá kó di gbígbà fún pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára tí náà mo fi gbé wọ̀ mí lódìdí, àní àkọ́tún agbára tí náà mo fi gbé wọ̀ mí lódìdí láti wà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Ó yá, gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé mi, bàbá, gbogbo, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpè mi, àní tí ẹ mọ́, àní ògo àwọn ọ̀rọ̀ ṣẹ̀tọ́ ẹkún rẹ̀ tí mo lè tán fi kó ní sí àwọn ogún mi rẹ̀, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní gbà fún pátá. Àní bí wọ́n ti ń jáde kúrò nínú oṣù kẹjọ sí oṣù kẹsàn-án lọ, àní nínú yìí fi ìyẹn ọjọ́ méjì tọkọ bàbá tí mi ní ọ̀run, ó yá, fi gbà fi nínú ìyẹn ọjọ́ méjì tọkọ, ó yá, fi kún mi fún agbára kún ìyá àgbẹ̀ kó sì gbà fún mi sẹ́. Àní nípasẹ̀ ìyẹn ọjọ́ méjì àìtọ́pàá ìṣòro ní orúkọ Jésù, gbogbo tí ṣògo mi àti kó bẹ̀rẹ̀ sí ní gbà fún pátá, kún mi fún agbára, kún fún ẹ̀mí rẹ̀, àní gbogbo ògo wọn yá kó bẹ̀rẹ̀ sí gbà fún pátá. Nítorí wípé kìnìún àní ìwọ Ọlọ́run aláṣepẹ́ ètò ní gbogbo ògo, nítorí pé kìnìún ara àwọn ẹ̀rí ògo àti ìyìn ògo mi nìyẹn, àní àwọn ẹ̀rí ògo mi lérè láti mọ gbogbo, láti mọ gbogbo rẹ̀ ga, láti mọ fi ìròyìn títóbi rẹ̀, àní láti mọ fi jẹ́ kó dímọ̀ pé lóòótọ́ àṣẹ ìwọ Ọlọ́run tó ń bẹ láàyè. Bàbá, àkọ́tún agbára àti náà mímọ́ rẹ̀ mo bèrè fún agbóhùn mi lódìdí. Àkọ́tún agbára àti náà mímọ́ rẹ̀ mo bèrè fún agbóhùn mi lódìdí. Ó yá, gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé mi gbogbo pátá, tẹ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ṣẹjọ́ ẹkún wòlò tí wòlò tí ọjọ́ kò ní tíra àwọn ògo mi, yá kó bẹ̀rẹ̀ sí gbà fún pátá ní orúkọ Jésù. Àní kó dìgbà fún pátá ní orúkọ Jésù. Àní kó dìgbà fún pátá ẹ kò sí mi ní orúkọ Jésù, kó sì dílò fún mi nínú ayọ̀, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àtẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ̀ra nípa ìrànlọ́wọ́ àti àtagbára rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Àní gbogbo tí ń ṣe ògo mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ire ayé mi gbogbo, àní gbogbo tí ń ṣẹ̀tọ́ mi tẹ́ mọ́ ògo, àní ògo àwọn ọ̀ràn ìṣáájú ẹkún wòlò tí wòlò tí wọ́n fi kúrò tí ń sára àwọn ogún mi ẹgbẹ́ kó dìgbà fún pátá ní orúkọ Jésù, kò sí mi kankan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Ìdẹ́ mi àtagbára tó kàn mọ́ obìnrin agbówọ̀ mi lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí, ìkórè ayọ̀, ọ̀yá, àìkí bẹ̀rẹ̀ sí ní kó wọn ní ànító ní àìṣẹ́kù ní àkùnrin àṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìwọ Ọlọ́run alára ire, àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ẹwà àti ẹ̀bùn rere, ẹ̀bùn pípé láti kó ayá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún tọ̀tún, ya gbé wọ̀ mí lódìdí. Èmi àìní mọ́ bẹ̀rẹ̀, ọ̀yá pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ìjọ àti wá lọ. Ayérayé bàbá, àìní pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí àti agbára ìjọ àti wá lọ. Olúwa, nípasẹ̀ ìyìn ọjọ́ méjì ìtọ́ parí oṣù yìí, ìkórè ayọ̀ tó ga tó tóbi jọjú tàṣọ ya kí n bẹ̀rẹ̀ sí ní kó. Àní ìkórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tó léwa, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn rere, ẹ̀bùn pípẹ́, ìgbà ayọ̀, ìbùkún, ògo àti gbé àṣírí àṣírí rere bá gbogbo ojú tẹ̀wé kí n bẹ̀rẹ̀ sí ní kó. Ní gbogbo ọ̀nà bàbá, àkí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ tí gbogbo agbára tó fi jọ kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, gbogbo ọ̀nà tó wà fi jọ kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Ayérayé o bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Agbára àti òkè wa, iná ẹ̀mí àti òkè wa, ìmísí àti òkè wa, mo fẹ́ máa gbé wọ̀ mí lódìdí. Agbára àti òkè wa, iná ẹ̀mí àti òkè wa, mo fẹ́ máa gbé wọ̀ mí lódìdí. Títà yìí wá gbọ́ kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àyè tí gbogbo agbára àti tó fi jẹ́ rọ̀ àní Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní àìtó náà ìṣẹ́gun náà àdéhùn kó dà sílẹ̀ tó bẹ̀ jẹ́ ìkùnrin sílẹ̀ ti gbà ìkórè ayọ̀ tó kún fọ́pọ̀lọpọ̀ ògo ọlá àti ìwà àti gbígbà ṣe lógo ìṣeré rẹ, àní ìbùkún rẹ àti àṣírí rẹ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Ó nípasẹ̀ ìyẹn ọjọ́ méjì àní tí ó parí oṣù, bàbá, àìjẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn bá láti àkókò yìí lọ. Àní bọ̀ sí wọnú oṣù kẹjọ, oṣù kẹsàn-án, àní kí n bẹ̀rẹ̀ sí jẹni tó ní àní tó ìṣẹ́gun àti àkókò àṣẹ lọ́pọ̀lọpọ̀, àní kí ọ̀wọ́n gógó mi akọ́bẹ̀ sí di ọ̀pọ̀lọpọ̀ àní tó ìṣẹ́gun àti àkókò tó bẹ̀ jẹ́ ìkùnrin sí láti gbà sẹ́. Bàbá, kí n bẹ̀rẹ̀ sí kọ́ ìgbà sórí orúkọ Jésù rẹ̀ ṣe àní èrè ayọ̀ ògo mi akọ́bẹ̀ sí gbìnà fún yọ, àní nínú ayọ̀ àtàlàfẹ́ àtẹ̀mí gòrè, àní kí n bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ jàǹfààní rẹ̀ sẹ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀kan péré la gbàdúrà yìí, fi ìtara gbà á. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, èyí ní ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹjọ. À ń jáde ní oṣù kẹjọ, à ń wọnú oṣù kẹsàn-án lọ. Oore ọ̀fẹ́ àtàánú àti agbára rẹ ni. Oore ọ̀fẹ́ àtàánú àti agbára rẹ àti iṣẹ́ òǹfẹ́ rẹ tó wà tó dúró títí láì ní mo fi ń bẹ̀ ọ́. Ní orúkọ ti Jésù Kristi, bàbá, gbé ọwọ́ ọ̀tún wa agbára lé mi lórí, súre fún mi. Ọ̀wọ́n gógó tó sọdọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú ayé mi, ọ̀yá, kò gbọ́dọ̀ padà di ọ̀wọ́n gógó mọ́, ṣùgbọ́n kó tó bọ̀bọ̀ di ọ̀pọ̀lọpọ̀ sí ju àti ju bó ti ṣe lọ. Ní ojoojúmọ́, à ń jẹ́ kí túbọ̀ mọ́ pọ̀ sí ní ìbùkún rẹ, ní oríire, ní ayọ̀ gbogbo tó bẹ́ẹ̀ gẹ́ tí àìkò ní sí láti gbà. Tó bẹ́ẹ̀ débi pé nínú ìran mi, àní kò ní sí. Nínú ìran mi yẹn pé nínú ìran mi, nínú ẹbí, ní àdúgbò, ní agbègbè, ní orílẹ̀-èdè, ní ìlú, àní kò ní sẹ́ni tí yóò tayọ tó mi. Olúwa, gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí, súre fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún. Èyí tó sọ láti èyí tá a gbéga yẹn, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún. Èyí tá a gbéga ní òdòdó rẹ ni, ọwọ́ ọ̀tún wa agbára ni mo béèrè fún. Èyí tó ń ṣe ohun àrà, ire ayọ̀ tó ń mú ohun gbogbo àyípadà bọ̀ sípò fún rere ni. Ayé, ní orúkọ Jésù, bá gbé lé mi lórí. Àní ọwọ́ ọ̀tún wa agbára, bàbá, gbé lé mi lórí. Olúwa, súre sínú ayé mi. Àní lórí èyí ní ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹjọ o. Bàbá, àní nínú ìyẹn ọjọ́ mi tó parí oṣù yìí, tí gbogbo agbára tó fi, bàbá, gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí, súre sínú ayé mi. Bàbá, àní súre sínú ayé mi. Ọ̀yá, gbogbo tí sọ̀wọ́n gógó ayé mi tí wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ni, tó ti sọ di ọ̀pọ̀lọpọ̀ ni, ní orúkọ Jésù, ọ̀yá, kó tó bọ̀ pọ̀ sí ìjà sí wa lọ, àní kó tó bọ̀ gbìyànjú sí wa lọ. Àní ọ̀pọ̀lọpọ̀ ayé mi kó má ṣe di ọ̀wọ́n gógó mọ́. Àní gbogbo tí ń jẹ́ ọ̀wọ́n gógó, àní kó má ṣe gíra ìlú ayé mi mọ́ ṣe. Bàbá, súre sínú ayé mi bí wọ́n ṣe jáde kúrò nínú oṣù kẹjọ tí wọ́n wọnú oṣù kẹsàn-án lọ. Bàbá, àní gbogbo tí ń ṣe ẹ̀kún orí ayọ̀ àlàáfíà ìgbéga kó bẹ̀ sí sí fún mi pápátá ju wàhálà ṣoṣo. Olúwa, àní súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Látòrí tẹ̀mí wọn, bàbá, ọwọ́ ọ̀tún wa agbára ni mo fẹ́ gbé lé mi lórí. Olúwa, súre fún mi. Àní bí wọ́n ṣe jáde kúrò nínú oṣù kẹjọ tí mo wọnú oṣù kẹsàn-án lọ, ìyá, ìtẹ̀síwájú rẹ̀ tó ga tó lógo tó yà kó bẹ̀rẹ̀ ayé mi bá ju ẹ̀sìn wa lọ. Ọ̀yá, àní ẹ̀rí ayọ̀ kó mi yà kó tó bìdì múlẹ̀ ìbò ṣe múlẹ̀ lọ. Àní kí ògo kó tó àtọ̀ bó ṣe tọ̀ lọ. Bàbá, ọwọ́ ọ̀tún wa agbára ìbò, bàbá, gbé lé mi lórí, súre sínú ayé mi tí wàá bá tó yọ. Àní gbé ọwọ́ ọ̀tún wa agbára lé mi lórí, súre sínú ayé mi tí wàá lọ. Bàbá, àní gbogbo tí sílẹ̀ kó gbogbo yà kó bẹ̀ sí fún pátá. Àní ire gbogbo láti wọ yà kó bẹ̀ sí wọlé tọ̀ mí wá sẹ̀. Àní ìgbéyàwó bẹ̀ sí tèmi wà gbogbo. Ayé mi ò tún gbọdọ̀ mọ ọ̀wọ́n gógó mọ́ rárá ní gbogbo ayé mi, nínú ràn mi, àní nínú ẹbí, nínú ara, ní àdúgbò náà rẹ̀, àní nínú ìlú, lórílẹ̀, ní agbègbè. Olúwa, àní bẹ̀ sí tayọ. Àní jẹ́ kí ògo mi kó bí kó tẹ̀lé kó sì àní kí ìran rẹ̀ mi kó yọ wá sí wọn bàtà. Àní kí bẹ̀ sí tayọ. Òun rere ayọ̀ ògo tó ga tó tó jọ tẹ́yìn kẹ́ni òrùlé nínú ràn mi, àní nínú ràn mi, àní nínú ìlú lórí ẹ̀dá àdúgbò ní àkọ́bẹ̀ sí di ilé òfin báyìí. Àkọ́bẹ̀ sí bá sí bàbá, àní súre sínú ayé mi. Ọwọ́ ọ̀tún agbára gbogbo agbélé mi, súre sínú ayé mi. Tí wọ́n pọ̀ súre sínú ayé mi, tí wọ́n tó fi jọ lọ́rùn ni. Àní nípasẹ̀ ẹ̀yìn ọjọ́ mi tó parí sọ bá súre sínú ayé mi sẹ́, ògo ayé mi kó bí ọkọ̀ bàtà. Àní nínú ràn mi, Olúwa bá ti bẹ ní ọ̀run kìbẹ̀ sí tẹ́ títa yọ nínú rírì ògo lónú títa gbogbo oríṣi. Olúwa súre sínú ayé mi tí wọ́n agbára tó fi jọ lọ́rùn nínú orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn fún àṣepé ayọ̀ tó ti ṣe nínú ayé rẹ̀. Má ṣe gbàgbé, tá a bá ti wà nínú àwọn àkókò yẹn, àdúrà tá a mọ́ gbà náà ni agbára àti iná ẹ̀mí mímọ́. Tí oore ọ̀fẹ́ bá wà la mọ́ ń gbàdúrà fún ire Ọlọ́run. So àìsí ìgbàjọyọ̀ kan náà lọ. So dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Olúwa, mo kí ọ wípé o ṣe fún àṣepé tó tún ṣe nínú ayé mi nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí, èyí tó tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀ láti mọ dára rẹ̀ nínú ayé mi. Ìtẹ́ ayé mi ò tún mọ tí ń jẹ́ ọ̀wọ́n gógó mọ́, bí kò ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ànító àníṣẹ́kù àní àkùnrin àṣẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Mo dá ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi kí ọ, mo yìn ọ́, mo fògo forúkọ rẹ. Ìwọ Ọlọ́run aláṣepé ayọ̀ tó tún ṣàṣepé ayọ̀ rere ọ̀tun mìíràn nínú ayé mi nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí, fún gbogbo àṣepé àrà rere ayọ̀ tó ga tó lógo tó tóbi tí wọ́n ṣe nínú ayé mi, nípa gbígbé mi ró, nípa gbígbé mi ga, nípa ṣíṣe àṣepé ayọ̀, nípa mímú ayé mi tẹ̀síwájú fún rere, nípa ṣíṣí gbogbo tí ṣe ẹ̀kọ́ bùkún lẹ̀kọ́ ògo ọ̀gbìn gbéga fún mi. Ìtọ́ pé àní gbogbo tí sọ̀wọ́n gbogbo ayé mi tí wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀, tí wọ́n sọ dọ̀pọ̀lọpọ̀ ni, àní láyé àní kò tún padà sínú ayé mi mọ́, ṣùgbọ́n àní ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ ayé mi dọ̀pọ̀lọpọ̀ ni, àní gbogbo tí sọ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n gbogbo ọ̀wọ́n gógó tí wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀, àní ó túbọ̀ mọ pọ̀ sí, ó túbọ̀ gbilẹ̀ sínú ayé mi. Èmi ò tún mọ tí ń jẹ́ ọ̀wọ́n gógó mọ́ ní ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ lọ. Olúwa ọmọ ṣe o, ológojì ọmọ ṣe o. Àní fún oṣù kẹsàn-án tó tún mú mi wọnú rẹ̀ lọ láti lọ tayọ, láti lọ mọ ṣe, láti mọ gbilẹ̀ nínú rẹ̀. Olúwa ò ṣe, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀ fún àṣepẹ́ tí wọ́n tún ṣe nínú ayé mi. Àní nípasẹ̀ ìyìn ògo, ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí, o ṣe Bàbá ọmọ ẹ̀mí mímọ́. Mo tún dúpẹ́, mo yàn lógo èyí fún tí wọ́n tún ṣe àìní nínú àwọn ìyìn ọjọ́ mẹ́ta tó tún bẹ̀rẹ̀ oṣù pàpà. Olúwa, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, àjùlọ Bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí lèmi ọmọ yìn ọ́, àìlèmí ọmọ gborúkọ rẹ, àdìmọ̀ fọgbọ́n ògo forúkọ rẹ. O ṣé Bàbá ọmọ ẹ̀mí mímọ́, o ṣé olóore ọ̀fẹ́ jùlọ, o ṣé aláàánú jùlọ. Ìjẹ́ mo ti ké ayá síwájú, àmọ́ gba ògo lọ, àyà mọ́ gba ìyìn lọ. Wá túbọ̀ sọ àṣẹ àti agbára àti náà ìmọ̀lẹ́ka ju bó ṣe sọ kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ dára, láti mọ síwá ní èso ohun tí ìṣẹ́fẹ́ rẹ, láti mọ mú aṣọ gbogbo nínú ìlànà àti tọ́ni àti kọ́ni rẹ, pàápàá jùlọ àní láti mọ lè sọnù kúrò níwájú rẹ, àní láti mọ lè yà sọ́tún àbí yà sósì, àní kúrò lójú ọ̀nà rẹ, àní láti mọ lè sọ ìjọba ọ̀run lọ, àti mọ sọ àṣẹ àtagbára àti náà ìmọ̀lẹ́ka kalẹ̀ láti mọ kọ́ wa, àní ọwọ́ ọ̀tún agbára tó bọ̀ mọ nàìjíríà nínú ojoojúmọ́ ní ọ̀tún àti wa lọ, láti mọ súre sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ayé ẹnìkọ̀ọ̀kan tó mọ gba ìgbéga tó gbójú àti wa lọ. Olúwa, kí gbogbo tí ń ṣe kọ́ọ̀rọ̀ ayé ẹnìkọ̀ọ̀kan wa, àyè ojú pé ẹ̀yà kó sì mọ ti gbà padà fún gbogbo rere tó ti bọ́ sọ̀rọ̀ ayé ẹnìkọ̀ọ̀kan, àní kí kó sì mọ rí tiẹ̀ padà pátápátá. Àní àwọn tí wọ́n wà nínú dùbúlẹ̀ àṣà kí wọ́n sì mọ gba ìwòsàn bàbá dájú láti tẹ̀ mọ́ bàbá àtúbọ̀ sọ àṣẹ àtagbà àti ẹ̀mẹ́ka láti mọ̀ fi jẹ́rìí agbára àti wàlẹ̀ ìjọ àti bó jẹ́ lọ, kí ògo ìkó sì mọ jẹ́ bó ti jẹ́. Òṣìṣẹ́ nítorí pé ìtìrí bẹ́ẹ̀ títí láwọn ọmọ yẹn láwọn orúkọ rẹ̀ yá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah. Ògo ni fún Olúwa lókè ọ̀run fún títóbi àti agbára rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nípasẹ̀ ìyìn ọjọ́ méjì èyí tó parí oṣù yìí. A ti kúrò nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù báyìí o. Àyìn sì tún tẹ̀síwájú àti síwájú sí i nígbà gbogbo, nítorí pé kíni ní ọjọ́ gbogbo ní ìyìn jẹ́ ti Ọlọ́run. Ewé iko kò dákẹ́ láti mọ ìyìn Ọlọ́run nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àwọn koríko lẹ́lẹ́gan wọn kò sinmi láti mọ ìyìn Ọlọ́run nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni òkun pàápàá, atẹ́gùn, oòrùn, òṣùpá, ìràwọ̀ àti ojú ọ̀run, ilẹ̀lẹ̀, gbogbo wọn, wọn kò sinmi láti mọ ìyìn Ọlọ́run lógo. Kí ló wá fẹ́ ṣe èmi àti ìwọ tó jẹ́ pé kíni a máa sọ wípé a sinmi láti Ọlọ́run lógo? Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, má ṣe gbàgbé ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù ọ̀la lè bẹ̀rẹ̀. A tún lọ pàdé nínú yẹn, a tún lọ pàdé nínú rẹ̀ láti dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run, láti fi títóbi rẹ̀ hàn, láti jẹ́ kó di mímọ̀ wípé ọmọ tó more lèmi ṣe. Èyí tí mo sì gbàgbọ́ wípé ìwọ náà ó jẹ́wọ́ wípé kíni ọmọ tó more ni ìwọ náà ń ṣe níwájú Ọlọ́run. So palẹ̀mọ́ láti jẹ́ ká jọ jùmọ̀ yìn Ọlọ́run lógo. Ju bá ṣe yìn lógo nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù, pẹ̀lú ayọ̀ ńlá àti ìdùnnú ńlá, pẹ̀lú ìgbàgbọ́ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lòdì wọn, tí yóò tún mọ̀ mú kí àrà rere ayọ̀ kó tó mọ̀ búyọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan bó ṣe búyọ lọ. Ó sì rí wípé Ọlọ́run yóò tó mọ̀ náwó agbára rẹ̀ sínú ayé rẹ̀ bó ṣe ná sínú ayé rẹ̀ lọ, sínú ayé tèmi náà bó ju bó ṣe ná lọ. Ìyanu tó ga tó lógo tó lẹ́gbẹ́ tí ò lódì wọn yóò túbọ̀ mọ̀ ṣẹlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan bó ṣe ṣẹlẹ̀ lọ, nígbà tí gbogbo ògo sì mọ̀ jẹ́ ti Ọlọ́run alààyè. So ẹ jẹ́ ká mọ̀ pàdé nínú ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ìtọ́ bẹ̀rẹ̀ láti ọ̀la lọ. Òmíràn tó tún dàbí rẹ̀, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run lèrè onígbàgbọ́. Má jẹ́ ṣàṣìnà, má jẹ́ sọnù, Bàbá mú mi délé. Ọwọ́ àti kí bàbá àti ọ̀nà tí bàbá fi mú ẹnì kọ̀ọ̀kan wa délé, òun ni pé kí kálukú wa ká mọ kíyèsí ìrìn àjò àti ìgbésẹ̀ wa àti ohun tá a bá ṣe. Báwo ni mo ṣe ń gbé ìgbé ayé mi? Lójoojúmọ́ mọ̀ bíra léèrè. Mo mọ̀ sọ kí ni gbogbo wa fún àwọn ènìyàn. Mọ̀ bíra rẹ léèrè, Olúwa, ibo ni mo kù sí? Sí mo sì wà lójú ọ̀nà, sí tí kú lójú ọ̀nà? Mọ̀ béèrè béèrè lọ́wọ́ rẹ ní ojoojúmọ́. Kó a mọ̀ bí wá ojú rere Ọlọ́run láti mọ̀ ṣé o sì tún wà lójú ọ̀nà àbí o sì lójú ọ̀nà Ọlọ́run. Kó má bàa dẹni tí ó dẹni tanù ní ìkẹyìn. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti èmi ẹnì kọ̀ọ̀kan wa, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ayọ̀ àti àlàáfíà la fi jọ pàdé lọ́run, jẹ́ pé ayọ̀ náà yóò sì pọ̀ débi wípé kí ni kò ní ṣe ròyìn tán. A wà lára àwọn tí wọ́n mọ̀ sọ pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ Olúwa, bọ́ sínú ayọ̀ Olúwa rẹ̀, kò sì mọ̀ yan fada. Gbogbo nǹkan tó a lè mú ẹni mi àti ẹ̀yin kùnà ìjọba Ọlọ́run yẹn, afẹ́ akọ̀ tipátìkúùkù, Ọlọ́run yóò mú kúrò nínú ayé wa, yóò sì sọ wọ́n nù, yóò sì jó wọn dànù, yóò sì jó wọn run, yóò sì jó wọn níná teruteru. A kò ní ṣe alábàápàdé wọn mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọ́lọ́run òtítọ́ o. Ìwọ lọ́lọ́run òdodo. Ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọ́lọ́run òtítọ́ o. Ìwọ lọ́lọ́run òdodo. Ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ ti Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti àwa tí a wà níbí àti gbogbo àti gbogbo àti wọn wà, á dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepọ̀ tí wọ́n tún ti ṣe inú ayé ẹnìkọ̀ọ̀kan wa nípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó parí oṣù. Gba ọpẹ́ àti ìyìn fún èyí tó tún ṣe inú ayé wa síwájú síwájú sí fún ìrìn àjò oṣù kẹsàn-án, bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ àti títí wọnú ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù àsopọ̀ ṣe. Gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ ìyìn ọ́, wọn mọ gbórúkọ rẹ ga láti mọ fọpẹ́ ìyàtọ̀ forúkọ rẹ. Ó ṣe ọba àwọn ọba, àìmọ̀ ìbàbá, gba ọpẹ́ àti ìyìn, ògo ògo yìí forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mọ́, ó súre fún wa. Bá a ṣe ń jáde, bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹjọ yìí, tá a ṣe wọnú oṣù kẹsàn-án lọ, à ń jáde togotogo pẹ̀lú ìṣẹ́gun àti ìbùkún Ọlọ́run rẹ̀, pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè, pẹ̀lú ìgbárùkùtì ní gbogbo ọ̀nà Ọlọ́run àti Jésù àti Ẹ̀mí Mímọ́. À sì ń wọnú oṣù kẹsàn-án lọ pẹ̀lú láti lọ mọ ṣeré, láti mọ fọ̀nùgù, láti mọ gbilẹ̀ nógùn, láti mọ tayọ, láti mọ ṣeré ní gbogbo ọ̀nà. Ayé ẹnì kọ̀ọ̀kan ò tí ní mọ̀ kúrò àdàmú àti òṣì àti iṣẹ́ kankan. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ogun àti ìṣe ìyẹ̀tọ̀ Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi. Èyí tó tún wá dàbí rẹ̀ ni wípé ìjọba ọ̀run àdínkù ní bọ́sọ̀rọ̀ mọ́ wa lọ. Oore ọ̀fẹ́ àti àánú tó ga tó ta jùlọ láti lè délé láyọ̀ àti àlàáfíà, láti lè gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rere bọ́sùn ayé Olúwa rẹ̀, àní oore ọ̀fẹ́ yẹn àrí bàbá ní orúkọ ti Jésù Kristi, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah 21 fún ìṣẹ́gun tọ́lọ̀ fún wa láti lè rí ọjọ́ tó gbẹ̀yìn oṣù keje, oṣù kẹjọ. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo fún wa lókè ọ̀run.
Àmín, àmín, àmín àṣẹ.